Ẹ wojú àwọn tí wọ́n ń jí irin ọ̀nà rélùwéè tú, Sífù Dífẹ́ǹsì ló mú wọn. Ẹ̀ka ọ̀tẹlẹ̀múyẹ́ iléeṣẹ́ Sífù Dífẹ́ǹsì, ìyẹn Nigerian Security and Civil Defence Corps, NSCDC, ti sọ pé ọwọ́ wọn ti tẹ àwọn afurasí ọ̀daràn 12 kan tó jẹ́ jíjalè àwọn dúkìá ìjọba tó wúlò fáráàlú làwọn sọ di ọ̀nà àtijẹ àtimu tiwọn. Wọn níbi tí wọ́n ti ń jí àwọn irin tíjọba dè mọ́lẹ̀ fún ojú ọ̀nà rélùwéè tú, tí wọ́n sì ń to àwọn irin gbọ́rọ́gbọ́rọ́ ọ̀hún sínú ọkọ̀ tirẹ́là ńlá kan tí wọ́n gbé wá, ibẹ̀ lọ́wọ́ ti tẹ̀ wọ́n. Agbẹnusọ àpapọ̀ fún Civil Defence, Ọ̀gbẹ́ni Olúṣọlá Odùmọ̀ṣù, ló sọ̀rọ̀ yìí di mímọ̀ nínú àtẹ̀jáde kan tó fi léde lọ́jọ́ Àìkú Sunday, ọjọ́ 23 oṣù keje yìí nílùú Àbújá. Ó ní kì í ṣe ojú kan náà làwọn ti mú àwọn afurasí yìí, ibi mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ àti àsìkò ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ti rí wọn mú. Ó láwọn mú àwọn kan ní ojú irin Kafanchan sí Kwoi níjọba ìbílẹ̀ Jama'a nípínlẹ̀ Kaduna, abúlé Agwankuje lágbègbè Kadako níjọba ìbílẹ̀ Keana ìpínlẹ̀ Nasarawa ni wọ́n ti mú àwọn míì, nígbà tí wọ́n sì rí àwọn kan mú létí ibùdó tí wọ́n ti ń dá àwọn agùnbánirọ̀ lẹ́kọ̀ọ́, ìyẹn National Youth Service Corps, NYSC Orientation Camp, lọ́nà márosẹ̀ Kẹ́fì sí Àbújá. Ó ṣàlàyé pé àwọn márùn-ún tọ́wọ́ kọ́kọ́ bá, ibi tí wọ́n ti ń lóòdù àwọn irin tí wọ́n jí tú ọ̀hún sínú tirẹ́là lọ́wọ́ ti bà wọ́n ní Nasarawa. Irin rélùwéè bíi 500 500 tí wọ́n gé sí òdiwọ̀n tí yóò rọrùn fún wọn láti kó ni wọ́n ká mọ́ wọn lọ́wọ́, yàtọ̀ sáwọn dúkìá míì tó jẹ́ ti iléeṣẹ́ rélùwéè ilé wa, ìyẹn Nigerian Railway Corporation, NRC. Ó ní wọ́n di àwọn ẹrù olè míì sínú àwọn àpò ìdọ̀ọ́ pẹ̀lú. Bákan náà ló ní ní tàwọn tí wọ́n mú ní Kaduna, ilé ìkẹ́rùsí ńlá kan làwọn eléyìí tú dúkìá ìjọba pamọ́ sí, nígbà táwọn kẹta tọ́wọ́ bà fi tampolin aláwọ̀ búlù bo ẹrù olè wọn mọ́ inú mọ́tò akẹ́rù kan. Wọ́n ń dúró kí ọjọ́ bora díẹ̀ kí wọ́n lè ráàyè sá lọ láì fún ẹnikẹ́ni lára làwọn bá ká wọn mọ́. Agbẹnusọ ọ̀hún sọ pé ìwádìí sì ń tẹ̀síwájú lórí àwọn tọ́wọ́ bà yìí. Bẹ́ẹ̀ ló gbóṣùbà fáwọn aráàlú tí wọ́n ń ta iléeṣẹ́ wọn lólobó ní gbogbo ìgbà tí wọ́n bá ti kẹ́fín àwọn ọ̀bàyéjẹ́ lágbègbè wọn. Ó ní láìpẹ́ àwọn yóò taari àwọn afurasí náà síwájú adájọ́ fún sẹ̀ríà tó bá tọ́ sí kó wá wọn. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.